Still on justice for Mohbad, hey, hey, Wunmi Cynthia Adebanjo cannot escape this. Yes, so serious exposure inside this very update wey una wan watch. So my people, make una make sure say una no skip any part so that una go fit use una ear hear everything from beginning to the end. This is deep. Hey, hey. This is so deep, guys. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble Gary Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless una, replenish una pocket for always supporting this brand. Let's go there, guys.
Tó sọ pé bàbá fẹ́ jogún ọmọ ẹ̀, pé kọ́kọ́ lọ ṣe DNA fún bàbá. Mummy BJ, ẹ rí náà bó ṣe rí ni, ẹ wò bó ṣe gbẹ. Òbó ẹ dàbí òbó bone of contention tẹ máa ń sọ yẹn. Òbó ẹ gangan ní parí bone of contention. Fún àwọn àǹfààní fáwọn tí ò mọ̀, òbó Ṣẹpẹtẹrì ní bone of contention. Olórí burúkú ni. Ó wá mọ ọmọ títí ẹ, ó ràgàbò wọn, ó mú Priscilla. Olórí burúkú, slang kan náà lòun àtọmọ ẹ máa ń lò. Ó máa sọ wípé the deal is forever, àbí báwo wèrè ṣe máa ń sọ yẹn náà? The deal is forever. Ọmọ ẹ̀ náà ti gbégbá deal is forever. Olórí burúkú, deal is forever náà máa ń pariwo ìdílé wọn. Kò lè dùn mí fún ẹ̀. Ṣẹpẹtẹrì, ṣebí ìyá ẹ wèrè yẹn, ṣebí òun ló bùyàn jẹ ní fùrọ̀? Nígbà tí ìyá ẹ ti bùyàn jẹ ní fùrọ̀, àmọ́ iye fùrọ̀ títí ẹ tí ìyá ẹ ti bùjẹ kó tó di pé ó kú. Ṣáàmọ́ iye fùrọ̀ tí ìyá ẹ ti bùjẹ ní ti ara ẹ kó tó di pé ìyá ẹ gbẹ̀mí mì? Ó wá lọ side Wùmí. Wùmí, máa bọ̀, bọ́ síbí báyìí, máa bọ̀. Ìwọ ni wọ́n lọ ń sọ lọ́jọ́ tó lọ sí Mohbad, tó ń sọ pé ẹni tó bá ti bí dáa pé kán lọ kán wá béèrè ikú tó pa Mohbad lọ́wọ́ ẹ. Ìwọ ń sọ wípé nobody, pé kò sí ẹ̀kọ́kọ́ tó dẹ̀ ní explanation. Orí ẹ ti burú. Igi tó gbé dání yẹn, igi tó gbé dání yẹn, tètè lọ gbé bàbá ẹ̀ jáde síta, lọ gbé bàbá ẹ̀ jáde síta. Ọmọ láńgídí táwọn èèyàn máa sọ pé you are causing, you are abusing innocent child, you are abusing. Ṣé ọmọ yẹn ẹjọ́ mà láàrin èmi àti yín, ọmọ tó bá jẹ́ innocent child tí bàbá, at least ó ti ọmọ yẹn, ìṣẹ̀dá ẹ̀ ti mọ̀ pé ẹni yìí aláàánú mi ni, ó bò ìyá mi láṣìírí lọ́wọ́ òbò lẹ́kì ni. Ó yẹ kí ìṣẹ̀dá ọmọ yẹn gbèjà ẹ̀, kò yẹ kó jẹ́ kó rí ìṣẹ̀dá, kò yẹ kó jẹ́ kó pa Mohbad. Wọ́n wá mú Mohbad, wọ́n wá pa, wọ́n wá ń pe bàbá èrìgì ní innocent child. Ẹ wọ́n ọmọ yẹn náà, ọmọ tó gbójú Mr. Alọ́ba lọ, ọ ló yẹ kí gòkè sọ́dọ̀ Mr. Alọ́ba pé daddy, ọmọ yìí jù yín lọ, ọmọ yìí gbójú yín lọ. Níbo náà ti rí ọmọ yẹn? Kò jọ anybody nínú ìdílé yẹn, kò jọ anybody. Èṣù Jùmọ̀kẹ́, ìwọ wá lọ jí Gucci, adé ń pariwo pé bàbá wọ aṣọ ọmọ, bàbá wọ aṣọ ọmọ. Ó jáde síta kó sọ̀rọ̀ pé à bàbá nìkan kọ́ ló wọ aṣọ ọmọ, èmi náà jí Gucci o. Ó wá jí Gucci, ojú kòkòrò ayé, o tún jí shoe. Ayé, ṣé bẹ́ẹ̀ láyé yí bàjẹ́ ìdílé yìí ni? O jí shoe red and white. Ṣé torí tiyín ni Mohbad ṣe lówó ni? O jí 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 jí, o tún jí shoe, o wọ shoe Mohbad lọ sí Amẹ́ríkà. Ṣé tí ò bá sí shoe Mohbad nílẹ̀ ńlẹ̀, o láṣọ tó máa wọ̀ lọ sí Amẹ́ríkà? Ayé ẹ ti fẹ́lẹ́, ayé ẹ ó ti fẹ́lẹ́. Wọ́ wọ́n máa fring ẹ padà wálé ni, wàá wá jẹ́jọ́ ẹ ọ̀rọ̀ míyàn tó dá wàá wá. Ó kì í ṣàbíamọ gidi. Ìgbà tí òun jẹ ṣíkì lọ́dọ̀ Wùmí, ó dúró ti Wùmí. Wùmí wá pa àrọ̀ gidigba, olórí burúkú ẹ̀ wá já pa, wàá já padà wá sí Nàìjíríà. Ó ò lè fọmọ yẹn lẹ̀ bẹ́yẹn, ó ò lè filẹ̀. Wùmí olòṣì ọmọ, ó ti balẹ̀ Alọ́ba jẹ́, ó ti balẹ̀ Ọlábànjọ jẹ́. Ó wá ń ti Alọ́ba mọ́ra ẹ̀ lọ́rùn, ó tún fẹ́ bàgbé sí ayé ìdílé Alọ́ba yẹn jẹ́. Ó wá ń ti ara ẹ̀ mọ́ Alọ́ba lọ́rùn, kọ́ṣà máa pè é ní Alọ́ba. Ìgbà tó jẹ́ pé ó ti bàgbé sí ayé Adébánjọ ti bàjẹ́, kò sí ìpìlẹ̀ kankan ń bẹ̀ mọ́, ó ti wú ayé Adébánjọ nù. Ó wá bẹ̀rẹ̀ sí ní tira ẹ̀ mọ́ Alọ́ba, Alọ́ba, Alọ́ba. Ayé ẹ̀kọ́ ó ń ṣe ọmọ gidi, ó ń ṣe èèyàn gidi, ó ń ṣe èèyàn gidi. Wọ́n kàn bí ẹni. Ìwọ ní gbákejì èṣù. Ìgbà tẹ bá ti wá, mo ṣàṣọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ kékeré ayé ìdá yìí, wọ́n máa ń parọ́ àṣọ lórí burúkú èṣù wà Nàìjíríà. Wùmí lọ lórí burúkú èṣù yẹn, èṣù ti jọba sí Nàìjíríà, Wùmí ni. Torí tẹ bá rí irọ́ táwọn ọmọ kékeré mi máa pa báyìí, mi ò mọ̀ pé mọ́dà wọn wà Nàìjíríà, mi mọ̀ pé bẹ́ẹ̀ náà sọ mọ́dà wọn kalẹ̀ sí. Wùmí die by hanging ni. Indomie pot tó gbélé Mohbad lórí yẹn, ìwọ ni wàá lọ fi jẹ Indomie. Kò sí nǹkan tí Mohbad fẹ́ fi ṣe fi pot ẹ ṣe. Ìwọ ni wàá padà lọ fi pot yẹn ṣe Indomie jẹ. Wàá fi pot ìwọ o. Tọ́lá ní olórí burúkú tó máa ń sun, tó rẹ́rìn-ín tádàbí ẹni pé ó máa ń sunkún yẹn. Tọ́lá nìyẹn, òun ò lójú ẹ̀ rírí. Ọlọ́run ti customize ẹ, ó ti customize ẹ kú fóun látọ̀run wá. Ìwọ Tọ́lá ní mama síta, ayé tiẹ̀ ti bàjẹ́ ń tiẹ̀. Ìwọ tún jí jí jí, ó tún jí ajá. Ṣé o ò lámójú kúrò nǹkan ni? Àìlámójú kúrò ló mẹ́rù wèrè Tọ́lá ní pọ̀. Tọ́lá ní ò lámójú kúrò, ẹrù wèrè ẹ̀ wá pọ̀ bí ọmọ burúkú, olórí burúkú. Ọkọ tó gbé e sílé, ṣé òun ló ń dún ẹni àbí wọ́n ló ń do? Torí ọ̀rọ̀ ẹ ò yé mi pẹ̀lú ọkọ tó gbé sílé. Wàá wá sọ̀rọ̀ láì wá, ìwọ ìkan náà ni wàá tọrọ oúnjẹ. Òtún jí jíjí, òtún jí Capri-Sun Liam.
O tún jíjẹ. Ah ah, wàá dẹ̀ jáde síta, wàá dẹ̀ máa advice àwọn wo ló ń wo show ẹ̀ náà, Tọ́lá? Nítorí ẹ̀ jókòó ti bára, àwọn wo ló ń wo show ẹ̀? Torí ọ̀rọ̀ ẹ ti sú mi. Àwọn orúkọ tá a lè pè é máa ti pè é lólè, a ti pè é ní gbéwìrì, a ti pè é ní ẹ ajẹ kápísọ̀dì ọmọdé. Nísìnyí báyìí, olè míì tún yọjú lára ẹ. Olè owó bí ìyá ẹ jalè lọ́jọ́ tó lóyún ẹ ni. Ṣé wọ́n jalè lọ́jọ́ tó lóyún ẹ ní? Dọ́là ẹ ní jókòó ti pépà, wọ́n jalè ní. O tún jíjí, o tún jí ajá. Ọjọ́ wo ló ṣàìní gbọ́? Ọjọ́ wo ni jókòó ò ní gbó lélẹ̀ tó wà yìí? Ọjọ́ wo ló ò ní gbó? O jíjí jíjí nídìílé tó ò mọ̀ rí, ní ìdílé onídìílé, ìdílé tí ìpọ̀nrí kan gba bàbá ńlá bàbá ẹ mọ̀ wọ́n rí. O tún lọ jí ajá wọn nítorí Ọlọ́run. Tọ́lá ní o wá sọ pé o ráyé wá, o ráyé wá. Olórí burúkú, ológo BlackBerry. Ó tún fẹ́ tọrọ káàdì mọ́mí BJ, ó fẹ́ tọrọ káàdì, ó tún fi orúkọ yín gbáǹdì, torí ó mọ̀ pé tóun bá forúkọ òun ṣe, kò sí anybody tó máa dá káàdì fóun. Ẹ ti mọ̀ pé ògo BlackBerry ló wà lórí ẹ̀. Ó ti ẹ ti understand ògo ẹ̀. Ẹ mọ̀ pé àlò BlackBerry mọ́ òun ló. Àwọn tó dẹ̀ ń lo BlackBerry ńgbà yẹn, kìíní náà ń download sórí ẹ̀ to go. Ògo BlackBerry versus to go. Òun ni wèrè ní, òun ni wèrè yẹn ní kò lógo mọ́. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀ ń tẹ́mì. Ìwọ́n ti akúkú ti gbọ́ ìtàn ayé ẹ, ó dàbí wèrè ṣágídí náà fi ń ṣe baby shower ní Ọlọ́run fi da 1,500 sí ẹ lágbádá. Ṣé ẹ mọ àwọn tó ń pè ní one five, mọ́mí BJ? Ẹni tẹ́sẹ̀ nǹkan bá ti kán, ìkan kán, ìkan nọ́mà. Ṣé mọ̀ pé tó bá ti gbé kan, ìyẹn ní 1,000. Eléyìí tó kéré tó padà sílẹ̀ yẹn, òun ní 500. Òun lọ́lọ́run ṣe da agbada 1,500 lé láyà. Ẹsẹ̀ inconclusive ẹsẹ̀ ni àwọn òun ní ẹsẹ̀ ẹ̀ náà lọ pronounce ní kinní lọ́jọ́ yẹn. Ẹsẹ̀ ọkọ ẹ̀ ní tẹ́yìn rò pé kinní Mohbad ní, kì í ṣe ti Mohbad, mistake ni. Ẹ rí i pé ńgbà tọ́rọ̀ yẹn bá ṣí, ẹ rí i pé wọ́n á sọ pé àwọn make mistake, pé ẹsẹ̀ ọkọ tẹ́mì ni wọ́n wá ṣe ní inconclusive human being. Òun lọkọ ẹ̀ jọ. Ṣé bàbá Mohbad ló gbé one five lé e lára ni tó fẹ́ wá fi kanra mọ́ torí ìṣọwọ́ tó ṣe dàyà bo? Ṣé bàbá Mohbad ló ní kó má fẹ́ ẹlẹ́sẹ̀ straight forward tó lọ ń fẹ́ 1,500 tó wá fi kanra mọ́ Mr. Lọ́ba? Bẹ́ẹ̀ ni wèrè ara ẹ̀ náà fẹ́ ṣe baby shower, ó rí baby shower ṣe. Ọlọ́run ló ní kó ṣe CAC, Ọlọ́run ló ní kó pín aṣọ CAC lọ́fẹ̀ẹ́. Aṣọ CAC tó pín lọ́fẹ̀ẹ́ náwó tán fi rìn òwò. Olórí burúkú, irú yín lẹ wá jáde síta, lẹ wá ń jà fún justice for Mohbad. Irú àwọn ẹni tó jáde síta tó ń jà fún justice for Mohbad lélẹ́yìí o. Ká tó sọ tán, wá láwọn wà lẹ́yìn Wùmí bíi ike. Wọ́n ní wọ́n láwọn pọn Wùmí pé ọ̀já olórí ibú tó lóun fẹ́ ṣí ìró olòṣì. Ṣé ìyá ẹ ní ìró ńlé débi tí wàá wá ṣìrò wèrè kan? Olórí burúkú alábẹ́rìrù, má ṣìrò ẹ̀, má jẹ́ kó òórùn pa íńtánẹ́ẹ̀tì o, má jẹ́ kí òórùn ba ayé íńtánẹ́ẹ̀tì jẹ́, torí èmi ò mọ ìró burúkú tó wà ní àfùjẹ́ tó lóun tú wèrè ara wọn. Ṣòkòtò péńpé, ẹ̀wù péńpé bí ẹlẹ́wọ̀n, òun náà máa ń wọ̀ káàkiri tó láwọn abiyamọ, àwọn abiyamọ ayé ti túrò. Ìró wèrè wo ló wà? Ìyá ẹ̀ gan, ṣé ìyá ẹ̀ gan ríro pọ̀n ẹ́ débi tí wọ́n ọmọ wa ń túrò sí? Níbo ló ti fẹ́ rí? Ibo ló ti ọjọ́ tó bá ti ṣìrò bá ti gbà pé wèrè ni, a ti gbà pé o ti ya wèrè nìyẹn, no doubt. Aṣọ kọ̀ọ̀kan tó tún jàjà bùn ẹ́ láyé lọ́run, wèrè ló tún fi yà, ó wá fẹ́ fi ṣìrò. Tiẹ̀ ti ta má wù.
Ṣáàtì mute God's protection.
Ọlọ́run ti bá yín ṣe é. Ọlọ́run ti yọ yín kúrò nínú ìṣòro. Ẹ ti understand? Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ jáde, ẹ lọ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ẹ má dẹ̀ tó padà tún jà màlà mọ́. Ṣé mọ̀ pé a ti gbà yín tira? Torí ayé leléyìí, nǹkan tíyàn bá mọ̀ jẹ òun láyé fi máa ń ṣèyàn. Tẹ́ ẹ bá lọ jàmàlà àtògúnfe, possibility wà kó jẹ́ pé kò sí kankan tá a fi mú yín bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ògùn inú ògúnfe náà fi sí, kò jẹ́ wọnú àmàlà. Àmàlà dúdú òkì ń gbàgbàkúgbà. Ògúnfe yẹn gangan ni. Ọlá pé igúnnugún ti padà lẹ́yìn Wùmí, òun ló jẹ́ kẹ́ ẹ vomit ògúnfe yẹn. Rí pé ẹ bì ní ìyá Mohbad bì látọjú oorun ni ó bí ògúnfe yẹn bọ̀, ó dẹ̀ dùn náà ó, torí kò stable sínú ẹ̀, ó dùn. Kọ́lọ̀ ń ṣàánú yín. Ẹ̀yin group olórí burúkú. Ìyábọ̀, ó ti lulẹ̀, kò sí kankan tó lè ṣe mọ́, no doubt. Ẹlẹ́rẹ̀kẹ́ papò, ó ti lulẹ̀, ó tiẹ̀ ti lulẹ̀. Lọ fèsì problem Priscilla. Priscilla nìyẹn, ọmọlangidi tó bí kòrókódómọ́ ní Nàìjà, Tanzania ló lọ, ibi tá a ti bá ẹ fi ṣoògùn owó, ibẹ̀ ló lọ. Ọlọ́run ẹ̀san ni. Wàá máa wo Nàìjíríà lókèrè, tó bá yá wàá ní à ó dẹ̀ dàbí ẹni pé o ti gbé ìlú ìrí o. Wàá ló dẹ̀ dàbí ẹni pé o ti gbé ìlú ìrí o. Wàá máa bèrè lọ́wọ́ pé o kọjá bíbẹ̀ ni, wàá ní ó dàbẹ́. Ẹ̀yin ọkùnrin Nàìjíríà, ṣé ti rí ìdí tẹ́ fi nílè fẹ́ Ìyábọ̀ Òjó báyìí? Ṣé ti ní ìdí tẹ́ fi nílè fẹ́ Priscilla báyìí? Ṣé mọ̀ pé Ìyábọ̀ Òjó yìí, ó lóun ń ṣe fíìmù, failure actress? Ṣé mọ̀ pé òun ló jáde síta tó ní ìyá Mohbad is a best mother? Nísìnyí báyìí, ìyá Mohbad ti ń sọ òótọ́, ó ti tún pè é pé ẹ o ní evidence Látijọ́ yìí, o ò lè mú síta. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Orí ẹ ò ta, orí ẹ ò yan owó. Bẹ́ẹ̀ ló ta àmàlà tì láyé ẹ. Ó ta odidi àmàlà tájá pé táwọn Ọ̀yọ́ bá ta àmàlà, èrè la máa ń rí ń bẹ̀. Ìwọ ò rà àmàlà tà, olùlẹ̀ ni olùlẹ̀ tòdì ẹsẹ̀ pé wọ́n lọ ń kó group aṣẹ́wó olóṣó gbogbo wọn rádaràdà. Àwọn tó ṣàṣọ náà, àtọjọ́ tó o ti ń ṣe fíìmù, o ò ṣe fíìmù tó máa ń kọ́yàn lọ́gbọ́n rí. Bó o ṣàṣẹ́wó tó re Mẹ́kà, ìwọ ikọ̀ náà ni wàá ṣàṣẹ́wó lọ́ǹdọ́. Bí kò ṣàṣẹ́wó, wọ́n ṣépè fún ẹni. Bí kò ṣẹ́wó, kó mówó, kó ṣàṣẹ́, kó ṣàjẹ́ nǹkan tó ṣàmọ́ ti bọ̀ díẹ̀. Gbogbo díẹ̀ náà ló dẹ̀ gbẹ tán yẹn. Ìdí yẹn gbẹ. Ọjọ́ tó sọ pé o lọ ṣe winter àbí summer náà dẹ̀ ń pè é, ọjọ́ tó lọ ṣe summer period, ló wọ pátá ní pátá tún gọ́mọ odidi celebrity nídìí, ló wá ń nídìí sọ̀rọ̀ pé onídìí ni. Gbogbo ìdí tó ti bàjẹ́, àwọn expiry bomb bomb tó wá ń di ẹ̀ tó rò pé onídìí, ọyàn rèé ò ní èyí, ẹ̀yìn rèé artificial ni ó lọ ṣe ni. Èyí ìdí ní kò sí kankan tó lọ́n fi pèsè fún ọmọ ìyá wèrè wèrè yẹ ebùyàn jẹ́ ń fùrọ̀. Lọ treat ẹni ẹlẹ́ni o, lọ treat wo ẹni tí yẹ ẹbù jẹ́ ní fùrọ̀. Wèrè ìyá Ìyábọ̀ Òjó ṣe ló bùyàn jẹ́ ní fùrọ̀ o. Ẹ wá sọ pé Ìyábọ̀ Òjó náà pé ó máa nọ́mọ̀ tó náà bá máa ṣe fíìmù ẹ tẹ́ bá notice, náà máa ń ranjú ni, á máa ranjú ṣe fíìmù, ranjú ranjú. Ara wèrè ìyá ẹ ló transfer sára ẹ. Wèrè ò kì í tán ìdílé èèyàn gan. Ọlọ́run má yà wá ní wèrè òkèèrè ní ká ti máa wo wèrè. Ọlọ́run má ṣe wá ń wèrè. Olórí burúkú, àgbàyàgbà òṣì. Ó rí Lizzy bó ṣe rí, wọ́n á pè yín sáwùjọ, ò nírò tí wàá ró ṣòkòtò ni wàá kú síbi bankú. Aṣọ kan, ọ̀pá kan ló fi máa rán gán nǹkan, ọ̀pá kan ni kò nírò, kò ń wọṣọ, òun ṣàbíamọ́. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe sisi arúgbó ti kékeré yẹ o. Èló lọ́jọ́ orí ẹ? Ṣé ojú mọ́mì mi lọ ni? Ṣé ojú mọ́mì mi lọ ni? Ló gbójú mọ́mì mi, ó gbó burúkú bí kíní màá tún wọ́n gbà mí pé kí leléyìí? Irú èèyàn wo leléyìí? Ṣé wúmọ̀ yìí lájẹ ni àbí kí leléyìí? Àwọn kàyà wa máa gbá àjà bí ẹni pé kíní á lọ mọ queen mother ni. Ta ló sọ fún ẹ? Ta ló sọ fún ẹ pé queen mother ni ẹ? Lọ bá ọkọ ẹ lì mọ́, lọ bá lì mọ́. Olóṣì, olórí burúkú, àfọ̀bòpògo ológo mọ́lẹ̀. Ó ti bá yé bàbá yẹn jẹ́. Bàbá yẹn náà wá jáde, wọ́n sọ pé out of me and you, she very dark man. Ọ̀dà ó ti di dẹ́ndé sábẹ́ Ìyábọ̀ Òjó, ó ti di dẹ́ndé, ó ti di dìdìrì. Bọ̀dá tó ní future, future wọn ò bright mọ́. Bọ̀dá yẹn ò bright mọ́, ṣe náà ń pò yìí kiri àdúgbò tí yín ti ta ò. Bọ̀dá, káwọn ẹbí yín ọ̀bá ètè lọ gbé yín, kọ́ ètè gbé yín, kọ́ wá solution sọ̀rọ̀ ayé yín, torí ẹ ti lọ ńlẹ̀ èpè àlejò kọ́ ẹ ti lọ. Àdúrà èmi lápá àpálámbá, ó ṣàtìrí kan tó ṣà ń ṣe fún yẹ ẹ, ó ṣàtìrí kan tó ń ṣe fún yẹ ẹ, torí awítọ́ba àdúrà ń waṣọ winter nígbà òjò, òun waṣọ wo summer nígbà òtútù, òun jáde síta, òun kọrin àpálámbá. Ẹ̀gbọ́n ẹ kú, wọ́n promise ẹ. Kí ló yẹ kó promise ẹ tó yẹ kó o gbàgbọ́? Ṣó yẹ kó o gba nǹkan kan? Àti ẹ̀dúpẹ́ pé oògùn náà fi ṣe ẹ́, o ti gbọ́ bẹ́yẹn. Àwọn tí ń wù mí, wọ́n ti ní wọ́n máa pa ẹ́ o. Àpálámbá òkúkú ti fi kọrin èmi láapá. Tètè jáde síta kán má bàa pa ẹ́ gẹ́gẹ́ bí orin tó kọ. Tètè jáde síta kán má bàa pa ẹ́ gẹ́gẹ́ bí orin tó kọ. Àǹfààní fẹ́yìn tẹ́ ṣì ń bú bàbá erìsì erìsì lógo búkú ẹ̀dá ṣùkúbà ẹ̀yìn ẹ̀dọ́rọ̀ ẹ̀dọ́là kọ́nọ̀tì lógo búkú mà abẹ́rẹ́ eégún òsínwí kó sáṣọ lọ́yà. Ó wọ aṣọ ewúrẹ́, ó lóun kó sáṣọ lọ́yà. Tán bá gbé owó ewúrẹ́ aláwọ̀ méjì tira, ẹ rí i pé aries.com ni wọ́n jọra àfi bí ìbejì. Kí ló dé? Ẹ̀gbọ́n bútúkẹ́dà wò yí, mo jọ bútúkẹ́wẹ̀ jọ́kù nígi yìí ẹ fi dóòlà ṣùkú dóòlà kẹ́kọ̀ọ́ wálé wẹ́ẹ̀rí ṣùkú bọ̀wọ̀ ìjọba lóró TikTok wo ìkàṣọ ìké ìgbèwò owó kọ́ṣọ́ lọ́yà wọ̀ ayé ẹ ti fẹ́ yìí erìsì. Tí bá tún gbọ́ ẹ, tó bá tún bú bàbá lórí platform yìí, lórí black app yìí, wàá ṣẹ̀ sí àwọ̀rò. Wèrè Dublin àti ẹ̀ ti gbọ́ pé ó ti sàn lára ti tiẹ̀. Wèrè Dublin, ẹ ti mẹ̀yàn tí mò ń pè wèrè Dublin, ìyẹn ń tiẹ̀ á lóun ní evidence. Gùrẹ́sì, I have your evidence. Ìgbà tí wèrè Dublin máa fún wa ní evidence, evidence ibi tó ti ṣe how are you, hello, ló sọ fún wa pé nǹkan tó ń fi fún wa ní pressure lélẹ̀. Wèrè Dublin àṣewìn ibi jẹ ní sèun jíjẹ náà láì lẹ́gbẹ̀ẹ́ burúkú. Wèrè kọ́ ohun jíjẹ. Gbogbo ẹgbẹ́ ẹ lọ sí ìlú òyìnbó, wọn lọ ń kọ́ nọ́ọ̀sì lọ́gọ́ búkú rí nọ́ọ̀sì kọ́ ohun jíjẹ ńlá kakọ́ àtúnṣe ohun jíjẹ nìkan gan ṣùgbọ́n dàbí ṣì ń wí ṣe ló dàbí ìgbẹ́ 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 bí ìgbà tí a bá ń ṣègbẹ́ online. Àwọn ológo búkú dédé àìkó sàkísà á ṣe ẹ̀kẹ́ ìran mùká lọ́wọ́ òkú ọmọ ẹtú. Ayé ayé gbogbo yín ló máa là bàskẹ́ṣì. Ẹ̀yin wèrè gbogbo wọ̀nyí, ẹ ṣé o. Mọ̀mí Búkì, inú mi dùn gidi tẹ́ fún mi láyè lẹ́ni.
Ó dẹ̀ ṣàánú mi, God protection jọ̀ọ́.
Ayé yín máa dáa ní ẹ̀fọ́ lẹ́yìn máa yọrí sí rere.
Ó dẹ̀ jọ̀ọ́ ṣàánú mi.
Gùrẹ́sì, I have your evidence. How are you? How are you, Gùrẹ́sì? I have your evidence. How are you? Wèrè Dublin nìyẹn, òun ló nìyẹn. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ máa o.
Ẹ ṣe kí ni? Ẹ ní ẹ ṣerú ẹ̀ mọ́. Gbogbo nǹkan tẹ fẹ́ máa lọ dig kó tó dìgbà, ẹ bẹ̀rẹ̀ sí ní dig ẹ o. Wunmi, get in here. Ẹ bá wa bí Wunmi o.
Ìyá mi ìfẹ́ mẹ́nu bọ̀rọ̀ yìí o. Ìyá ẹ̀ ló play adopted mother ẹ̀ olóbùṣọ ibi oúnjẹ dùn ló mọ̀ ẹ̀ rí pé òun ló front.